Gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Queen Mother. Ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí ńlá lórí ẹ̀sùn burúkú, ẹ̀sùn ńlá tó máa fi ń kàn. Bẹ́ẹ̀ ni obìnrin náà jẹ́ kó di mímọ̀ wípé irọ́ pátápátá ni ẹ̀sùn tó fi ń kàn òun, àti wípé nǹkan tó ń bà òun nínú jẹ́ òun ni ọ̀rọ̀ ẹ̀sùn tó fi ń kàn òun ní gbogbo ìgbà náà. Ǹjẹ́ irú ẹ̀sùn wo ni wọ́n fi ń kan Ìyábọ̀ Òjó ní tíátà? Ó mà ní bó ṣe jẹ́ wípé ó ní ẹ̀sùn tí wọ́n máa fi ń kàn wípé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní Gistlover tó máa ń kọ àṣírí nípa àwọn òṣèré àti àwọn olórin, tó jẹ́ wípé àwọn nǹkan kọ̀ọ̀kan ló máa ń tú síta, tó máa ń tú àṣírí wọn síta. Wọ́n ṣe fẹ̀sùn ẹ̀ kan Ìyábọ̀ Òjó wípé òun ló wà lẹ́yìn Gistlover náà, òun sì ló máa ń lò wọ́n láti fi báyé òṣèré kan tó bá ṣẹ̀ jẹ́. Ṣùgbọ́n nígbà tí ariwo sọ tí wọ́n ní gbogbo ọ̀rọ̀ náà ó di wàhálà, táwọn ọlọ́pàá tó sì ń gbé àwọn kan tí wọ́n pè láwọn òṣìṣẹ́ Gistlover láti fojú wọn hàn, ìní ọ̀rọ̀ mà ti di ariwo ńlá, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn kan sì ń fi ọ̀rọ̀ ń kọ́ Ìyábọ̀ Òjó lọ́rùn wípé ó mọ̀ nípa Gistlover tó ti dẹ̀rù jẹ̀jẹ̀ sórí ẹ̀rọ ayélujára fún ọ̀pọ̀ àwọn òṣèré, nítorí pé ọ̀pọ̀ wọn ló ń gbé ìròyìn tí kò dára jáde nípa wọn. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ lórí ìròyìn tí wọ́n ń gbé kiri pé òun gan ló wà lẹ́yìn àwọn ẹgbẹ́ iléeṣẹ́ ìròyìn orí ẹ̀rọ ayélujára Gistlover, Ìyábọ̀ Òjó ní kò rí bẹ́ẹ̀ o, àti pé bí ẹni tí wọ́n kàn fẹ́ parọ́ mọ́ òun ìní ọ̀rọ̀ náà. Lásìkò tí ọkùnrin náà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúgbajà ọkùnrin adẹ́rìn-pòṣónú elédè òyìnbó ní ìyún comedian Ayọ̀ Mákùn tí gbogbo ayé mọ̀ sí AY, ìní Ìyábọ̀ Òjó ló máa tú àṣírí yìí nínú ètò tí Ayọ̀ Mákùn tó gbé kalẹ̀ tó pe àkọlé ẹ̀ ní Glass House. Ìní Ìyábọ̀ Òjó ló ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Ìyábọ̀ Òjó ni ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ àti nǹkan kàyéfì fóun nígbà tó ń bá rí tàbí gbọ́ táwọn kan sọ pé òun ni Gistlover, àti wípé òun iléeṣẹ́ ìròyìn náà ló máa fi ń ba ayé àwọn tóun ò bá gba tiẹ̀ ló máa fi ń ba tiwọn jẹ́. Ìyábọ̀ Òjó ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ó ní àṣírí tóun fẹ́ tú ni wípé nínú ẹ̀sùn tó fi ń kàn òun náà, ó ní ìjẹ́ ó mọ̀ pé Gistlover yìí gan ti kọ oríṣiríṣi àwọn ìròyìn burúkú nípa òun. Ìyábọ̀ Òjó ní gbogbo ayé ló lè rí ńgbà tí Gistlover tó ń kọ ìròyìn burúkú nípa òun àtọmọ òun tó fẹ́ẹ́ báyé ọmọ òun jẹ́ pẹ̀lú ìròyìn burúkú. Ó ní tó wá ṣeé ṣe kóun tó lọ máa gbowó fún wọn láti fi ba ara òun àti tọmọ òun lórúkọ jẹ́ lórí ọ̀rọ̀ òṣèlú. Ìyábọ̀ Òjó ní gbogbo nǹkan báyìí kò mú ọgbọ́n lọ́wọ́ rárá, tó sì jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé òun lòún wà lẹ́yìn Gistlover kò sóòótọ́ níbẹ̀ rárá àti rárá.